Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí. Bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Mo fi gbogbo ògo fún ọba àwọn ọba ní òkè ọ̀run tí ń ṣe Ọlọ́run ìjọ Àpọ́sù ti Kristi. Gbogbo ọmọ Ọlọ́run àti àyànfẹ́, ẹ gbọ́ ìdí pàtàkì tí mo fi wá sórí media lónìí, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2023. Number one, láti sọ díẹ̀ nípa àṣírí wòlíì. Number two, láti sọ ohun tí ọba àwọn bá mú mi rí nípa election governorship tí yóò wá sáyé ní ọjọ́ 4 síbi tí a wà yìí, tí yóò bá wá sáyé fún gbogbo ọmọ Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Number three, láti sọ ìkan nínú ìbànújẹ́ ńlá mi tí mo ní. Number four, láti sọ iye irú àìwẹ̀ táwọn ọmọ Ọlọ́run gbà ní ìsinsìnyí tí Ọlọ́run ò dẹ̀ tẹ́wọ́ gbà. Wọ́n mo bẹ̀ àwọn ọmọ Ọlọ́run kí wọ́n bá mi forward message yìí fáwọn àyànfẹ́ tí message yìí bá kàn gbogbo. Thank you, God bless you all. Number one, ìkan nínú ohun mẹ́ta tí mo fẹ́ kọ́kọ́ sọ. Ojú mẹ́ta ni ó wà láyé. Ojú inú tí ń ṣe ojú ìwòye ọjọ́ ọ̀la táwọn bàbá wa ìgbàanì ní. Ojú ara tí gbogbo wa ń lò yìí. Ojú ẹ̀mí. Kí ni ojú ẹ̀mí? Ojú tá a fi ń mọ ohun tí ó wà nínú Olúwa. Àwọn wòlíì ló sì máa ń ní ojú ẹ̀mí yìí. Two, kí ni ìtumọ̀ wòlíì? Wòlíì jẹ́ ẹni tó lè sọ inú Ọlọ́run, tó lè sọ àdìtú àtún tó ṣókùnkùn fún ayé, àti tí ó lè wá ọ̀nà àbáyọ fún ohun tó díjú àti àtúnṣe sí ohun tó bàjẹ́. Ìtàn pè ní wòlíì nìyẹn. Èké ní another secondly, ohun tí ó máa ń fọ́jú wòlíì: number one, owó; two, ẹ̀bù; three, ìgbéraga; four, ipò; five, obìnrin; six, òkìkí. Àwọn ọ̀kan yìí ní máa ń fọ́jú wòlíì. Síwájú sí i, fún èmi personally o, self self kíní ni mò ń sọ yìí o. Èèyàn mẹ́rin sí márùn-ún ni mi ò lè súnmọ́ pátápátá. Number one, àwọn olówó; number two, olóṣèlú; number three, àwọn ará ìlú òyìnbó; number four, àwọn ọ̀kàwé torí wọ́n pé dáadáa; number five, obìnrin, torí bí wọ́n ṣe ń ronú, wọn ò lè ever accept ẹ̀mí mọ́ for life. 98% àwọn tí mo dárúkọ yìí, ní tí wọ́n mọ̀ ni wọ́n gbàgbọ́. Gbogbo tá a dẹ̀ ń pè ní wòlíì ní mystery. Ní ìtẹ̀síwájú, ìran wòlíì kì í ṣe counselor o. Olúwa wí ni ti wòlíì. Gbogbo ènìyàn tó bá gbogbo ènìyàn ló lè ṣe counselor, wòlíì ò kì í ṣe counselor. Olúwa wí ni. Ó ṣe ní láàánú pé ní àkókò yìí, wòlíì wá ń ṣe counselor, ayé ló bàjẹ́ o. Ní ìtẹ̀síwájú, wòlíì kì í ní church. Ibùgbé àti ibi tá a ti ń rí wòlíì ní máa ń ní. Àlùfáà ní máa ń ṣe àkóso ìjọ, wòlíì máa ń dá ìjọ sílẹ̀ ni. Ìdí tí wòlíì àti ọba tó fi lọ́lá láyé àtijọ́ ni pé wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run àbí ọba, wọn ẹ̀ ń support ìjọba, wọn ò dẹ̀ support òṣèlú, wọ́n máa ń wà neutral ni. Kí ni ìdí? Ni pé tí ìjọba tí wọ́n support tí ò bá ṣe dáadáa, ará ìlú yóò fi ọba àbí ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣẹ̀sín. Tí ìjọba tí wọ́n bá support tí ò bá wọlé, èkejì ìjọba tí wọ́n support yóò dojú ìjà kọ wọ́n. Láyé àtijọ́, ọba ìlú, wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ẹ̀ ń jáde publicly kan support pé àwọn wà lẹ́yìn ìjọba, torí wọ́n mọ̀ pé ìjọba kì í dúró, yóò wá lónìí, yóò lọ. Ọba ìlú máa wà for life dọjọ́ ikú, ìránṣẹ́ Ọlọ́run máa wà for life dọjọ́ ikú ni. Fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n wò pé bóyá wòlíì Násírì wà lẹ́gbẹ́ òṣèlú kan bí kankan, ìyẹn ni mo fi dá yín lóhùn o. Èmi ò lè ìbò kan ṣoṣo ni mo dì láyé, ìbò Abíọ́lá, títí wọn ó dẹ̀ fi jáde láyé, mi ò pẹ̀lẹ́ni tí ó tò sásẹ́ńbìlì láti dìbò ní Nàìjíríà mọ́. Ìyẹn ti lọ. Take note.
Àìmọye olóṣèlú ló ní kí n jẹ́ wòlíì wọn, mo reject ẹ̀. Mi ì lè ṣe wòlíì olóṣèlú láéláé. Ohun tólúwa bá bá mi wí sọ ni màá sọ fáráyé. That is number one. Kí àwọn ọmọ Ọlọ́run kan take note. Wòlíì tí ó bá lọ́lá, ọba tí ó bá lọ́lá, ó gbọ́dọ̀ wà neutral láti lè jẹ́ kó mọ ìfẹ́ Ọlọ́run. Wòlíì, ìfẹ́ Ọlọ́run àti inú Ọlọ́run náà máa sọ fárá ìlú. Thank you, God bless you all. Ní ìtẹ̀síwájú, ìjọ jẹ́ ìran Ọlọ́run ọ̀gá ògo tí a kò gbọ́dọ̀, tí ìjọ jẹ́ ìran Ọlọ́run ọ̀gá ògo tó kó gbogbo àwọn ọmọ Ọlọ́run papọ̀ láti mọ ọkàn Ọlọ́run àti ìmọ̀ ìjọba iyì ayérayé. Ní tí ìjọ jẹ́ nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ jẹ́ onírúurú ẹ̀bùn tó Ọlọ́run alààyè gbìn sí ayé àwọn ẹ̀dá ènìyàn kan láti promote ìjọ Ọlọ́run àti láti promote ìjọ Ọlọ́run àti assignment Ọlọ́run láyé. Ní ìtẹ̀síwájú, kí n tó lọ sọ ohun Olúwa ti Nàìjíríà fáwọn ọmọ Ọlọ́run. Ministry ó yàtọ̀ sí church. Ministry jẹ́ ẹ̀bùn, onírúurú ẹ̀bùn tá a gbìn sáyé àwọn ọmọ Ọlọ́run láti mú kí iṣẹ́ Ọlọ́run ó sáré àti láti promote ìjọ Ọlọ́run láyé. Ní tán pè ní ministry nìyẹn. Ní àkókò yìí ni mo gbọ́ wípé deliverance ministry, deliverance pastor, deliverance school, prophetic school, ó ṣeni láàánú. Èèyàn kì í lọ ilé ìwé ìmọ̀ la máa ń lọ o. Èèyàn kì í lọ ilé ìwé Olúwa wí o. Èèyàn kì í lọ ilé ìwé ìtúsílẹ̀ o, torí Jóòbù sọ wípé mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè. Kristi ló máa ń tú èèyàn lẹ́ o, kì í ṣe wòlíì o, kì í ṣe pásítọ̀ o. Inú ìsọjí ni ìbápàdé àti ìsọjí ló dẹ̀ máa ń tú èèyàn lẹ̀, kì í ṣe ká máa ti èèyàn ṣubú o. That is àwọn nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Kí gbogbo àwọn Ọlọ́run kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Kí Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi àti gbogbo àwọn tí ẹ̀ pín message yìí. Mo dẹ̀ fẹ́ sọ eléyìí. Jésù ti Nàìjíríà yàtọ̀ sí Jésù tinú Bíbélì. Kí ni ìyàtọ̀ tó wà láàárín Jésù ti Nàìjíríà àti Jésù tinú Bíbélì? Èkíní, Jésù ti Nàìjíríà sọ wípé ẹ̀kọ́ ìgbàlódé ló dẹ̀ finish wa. Jésù ti Nàìjíríà sọ wípé tó o bá ti gba Jésù, o ò ní jìyà mà. O gbọ́dọ̀ máa lo Prado, o gbọ́dọ̀ máa lo plane, o gbọ́dọ̀ wà òkè. Jésù Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n Jésù tinú Bíbélì sọ pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, ẹ ti ṣẹ́gun ayé. Jésù ti Nàìjíríà, ibi tí a bí sí kò dáa. Jésù ti Nàìjíríà jọ Jésù tinú Bíbélì, ibi tí a bí sí kò dáa. Ọ̀nà tó gbà wá sáyé kò pọ́n, ó bí bàbá rẹ̀ nínú, ó fẹ́ kọ̀ yá ẹ̀ sílẹ̀. Ikú tí ó kú, ikú tí ó kú, ikú tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ni. Jésù ti inú Bíbélì yẹn. Ibi tí Jésù tinú Bíbélì rán àwọn ọmọ Ọlọ́run lọ ni pé ó ní ẹ lọ sáàárín ìkòkò àti àmọ̀tẹ́kùn, wọ́n máa ń pa èèyàn jẹ ní o. Ṣùgbọ́n Jésù ti Nàìjíríà sọ pé tó bá ti lè gba Jésù báyìí, ó wọnú ọlá àtọrọ̀ nìyẹn. Ìyà ò gbẹ́dọ̀ jẹ́ tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ìyà ò gbọ́dọ̀ jẹ́ ọ́. Ní ti Jésù ti Bíbélì ti Nàìjíríà nìyẹn. Ẹ̀kọ́ ìgbàlódé ló finish wa. Olúwa yóò ran gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ń gbọ́ mi lọ́wọ́. Gbogbo àwọn tó wá sọ pé àwọn gba Jésù, nǹkan lódédé, nǹkan wà òkè, mo láti wòye pé Jésù ti Nàìjíríà lẹ́gbà, kì í ṣe Jésù ti inú Bíbélì. Ibi tí mo fẹ́ dúró lé níbẹ̀ kí n tó lọ sọ ohun Ọlọ́run fún wa nìyẹn. Torí ohun tí mo fẹ́ sọ nípa ti àwọn tó láwọn gba Jésù pé ìyà ogun pọ̀ nǹkan kan, that is number one. Olúwa yóò wà pẹ̀lú wa o. If you are leading by Jesus in Christ, you will have problem. But if you are leading by Jesus in the Bible, you will have problem. Ohun tí mo fẹ́ sọ fún wa nìyẹn. Number two, kí n tó sọ ohun Olúwa fún wa. Àwọn kan sọ̀rọ̀ nípa ìgbéyàwó láti Genesis to Revelation. Ìgbéyàwó méjì péré ló dáa nínú Bíbélì o. Ìgbéyàwó òbí Samsoni nínú ìwé Onídàájọ́, Manoah àti ìyàwó ẹ̀. Ìgbéyàwó èkejì, ìgbéyàwó Elizabeth àti Sakaraya. Ìdílé kan ṣoṣo ló wà òkè ní Bíbélì, ìdílé Sakaraya. Ìdílé Manoah àti ti òbí Samsoni kò dáa, but ìgbéyàwó wọn dáa torí gbólóhùn kan ṣoṣo ni ọkọ àtìyàwó sọ. Gbólóhùn kan ṣoṣo ni bàbá Johannu àti Elizabeth ń sọ. Lẹ́yìn Genesis to Revelation, kò sí ìgbéyàwó tó tún wà òkè nínú Bíbélì o tá a lè fi ọlá rẹ̀, tá a lè fi gbàdúrà. Ìgbéyàwó Abrahamu ò dáa o, kò ṣeé gbàdúrà o. Tí Mósè ò dáa, kò ṣeé gbàdúrà o. Ìgbéyàwó Jésù Kristi náà, bàbá Jésù kò ń ṣe ìgbéyàwó tá a lè fi gbàdúrà. Ìgbéyàwó tó jẹ́ pé títí dórí àgbélébú, ìyá nìkan là ń gbọ́, ọmọ wòyá, ọmọ wòyá, ìyẹn ìṣe ìgbéyàwó téèyàn lè fi gbàdúrà sẹ́lẹ̀dá rẹ̀ o. Ìgbéyàwó èkejì, ìgbéyàwó Rékábù, bàbá nìkan la gbọ́, àgbọ́ ìtàn ìyá ẹ̀. Ìgbéyàwó apá kan nìyẹn, kì í sapá méjì. Ìgbéyàwó táwọn àlùfáà tó fi kọ́ wa, ìgbéyàwó Timoteo, ìyá ìyá ni. Ìgbéyàwó tó jẹ́ pé ìdílé ìyá ló máa ń ṣe ìgbéyàwó fún ọmọbìnrin, ìyẹn ìṣe ìgbéyàwó téèyàn lè fi gbàdúrà o.
Ìgbéyàwó Sakaraya àti Emmanuel ló wà nínú ìyá òbí Samsoni ló dáa nínú Bíbélì o. Lẹ́yìn yẹn, kò tó sí ìgbéyàwó tó wà òkè nínú Bíbélì. Ìdílé kan ṣoṣo ló dẹ̀ dáa, ìdílé kan ṣoṣo la lè fi gbàdúrà, ó ní ìdílé Sakaraya àti Elizabeth. Lẹ́yìn tó kù, kò sí ìdílé tó lè fi gbàdúrà nínú Bíbélì o. Ìdílé Jésù kò ṣe ń tá lè fi gbàdúrà. Ìdílé Rékábù kì í ṣe tá lè fi Rákábù kì í ṣe tá lè fi gbàdúrà. Tí Dáfídì òkè kò wá òkè. Ìyẹn nípa ti àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bí mi nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Àánú nìkan lèèyàn lè rí gbà lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Kò ń ṣe, kì í ṣe pé bóyá nǹkan kan ó ti wọ́ láti inú Bíbélì wá. Ọlọ́run yóò dẹ̀ bá yín to ìgbéyàwó. Ẹ̀yin tí ẹ bèrè ìbéèrè, mo ti dá yín lóhùn o. Ọlọ́run yóò bá yín manage o. Last one, kí n tó sọ ohun Olúwa gangan fún gbogbo wa. One ní ẹ mo fẹ́ kí ẹ tẹ́tí sílẹ̀. Ọlọ́run sọ lè fún mi wípé àìwẹ̀ mẹ́rin ló wà. Àwọn ọmọ Ọlọ́run dẹ̀ ti fi àìwẹ̀ para wọn. Ìkíní, àìwẹ̀ ìkíní, wọ́n ti fi àìwẹ̀ para wọn. Kí n sọ fún wọn irú àìwẹ̀ tí wọ́n ń gbà. Àìwẹ̀ ìkíní, conditional fasting. Àìwẹ̀ ìkejì, covenant fasting. Àìwẹ̀ kẹta, personal fasting. Àìwẹ̀ kẹrin, divine fasting. Kí ni àìwẹ̀ conditional fasting? Àìwẹ̀ tólúwa ò bá ṣe, mi ò ní kó ònú ẹ̀. Àìwẹ̀ Olúwa gbẹ́dọ̀ ṣe ogun yìí, ọfà yìí gbẹ́dọ̀ jáde. Àìwẹ̀ conditional ni o, àgbà lórí situation kan. Àìwẹ̀ kejì òun ni covenant. Àìwẹ̀ bóyá everywhere, every Wednesday màá máa gba àìwẹ̀, covenant ni. Àìwẹ̀ kẹta òun ni personal fasting. Ó kà jí láàárọ̀, mo máa gba àìwẹ̀ lọ́la, personal nìyẹn. Olúwa sọ pé tí gbogbo wa bá ń gba àìwẹ̀ àkọ́kọ́ mẹ́ta yìí, conditional, personal and covenant, tẹ́bi bá ti pa wá, ká lọ jẹun o, ká lọ jẹun. Wípé àìwẹ̀ yẹn ló ní gbogbo wa sọ pé a ní ọ̀sà, a ní ọ̀sà. Olúwa ní kí n béèrè àwọn ọmọ lọ, irú àìwẹ̀ wo gan lẹ̀ gbà? Ṣé conditional ni? Ṣé covenant ni? Ṣé personal ni? Àìwẹ̀ number 4 òun ni àìwẹ̀ divine tí Olúwa sọ. Olúwa ní, Násùrù, ọdún 3 ni mo ti ní kó gba àìwẹ̀ tó sì ń gbà, tí yóò parí ní 21 of this month. Wípé ṣé inú yọ ẹ́ lẹ́nu rí? Ṣé wàhálà dé bá ọ? Ṣé orí ọ̀sà? Mo ní rárá. Ó ní àìwẹ̀ tèmi Ọlọ́run bá ti sọ pé káwọn èèyàn gbà, kì í wún, kì í pa èèyàn lára o. Gbogbo àìwẹ̀ táwọn Nàìjíríà gbà tí wòlíì kó yín, àìwẹ̀ táńgẹ́lì ò lè gbà tí wòlíì rán yín sínú ẹ̀ka kiri tí ẹ ti gbàgbàgbà tí ẹ ti fẹ́ kú yìí, Olúwa lòun ò lọ́wọ́ sí o. Àìwẹ̀ tó bá jẹ́ pé Ọlọ́run gangan ló sọ, Olúwa lòun máa back ẹ̀ up. That is divine fasting. Take note of this one. Mo kúrò ń bẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ káwọn wòlíì Nàìjíríà ọ̀run wá dànù o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Thank you. Ẹ gbọ́ ohùn Ọlọ́run lélẹ́yìí kí n tún máa lọ. One, ohùn Ọlọ́run lélẹ́yìí. One, mo fẹ́ kí ẹ notice ohùn Ọlọ́run yìí sílẹ̀. Ẹ gbọ́ o. Èkíní, lórí election. Election, ohun àkọ́kọ́ tí Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run, election Èkó, election Ògùn, election Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá. One, ọba àwọn bá sọ fún mi pé kí n wojú ọ̀run. Mo sọ fún Olúwa, àṣẹ APC mi ò rí pé wọ́n yọ kúrò lẹ́kọ̀ọ́. Olúwa, ṣèbí Labour Party ló wọlé lẹ́kọ̀ọ́? Olúwa ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ní ohun tí mo rí yìí o, àṣẹ APC mo rí o. Táwọn Labour Party bá mọ̀ pé wọ́n gbèkó, wọ́n á múra àdúrà ni o, because ojú ọ̀run tí mo rí, mi ò rí pé wọ́n yọ àsíá APC kúrò lẹ́kọ̀ọ́. Mi ò rí pé Labour náà Èkó. Ní ìwà máa o, bóyá Ọlọ́run ò fi yẹn hàn mí ní o. Ní tí mo rí nìyẹn. Ogun State, mo rí àsíá APC náà dúró, ṣùgbọ́n ní Ọ̀yọ́, mo rí pé ìkùkù bo Ọ̀yọ́, ìkùkù wà lójú Ọ̀yọ́, ìkùkù wà lójú Ọ̀yọ́. Mo dẹ̀ rí ẹ̀jẹ̀ sàn. Ẹlẹ́sàn Ọ̀yọ́, ẹ jẹ́ á gbàdúrà sí dáadáa. Ó máa la ẹ̀jẹ̀ kọjá, kí Ọlọ́run kó bá wa rí ẹ̀jẹ̀ dànù lórí ẹlẹ́sàn Ọ̀yọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba àwọn bá dẹ̀ ní kí n ṣe léyìí, bó tiẹ̀ máa mú a lot of criticism dání. Olúwa ní kí n sọ fún àwọn tó bá súnmọ́ gómìnà Ọ̀yọ́, kí wọ́n tó bá di ọ̀la, kí wọ́n tó dìbò, kí wọ́n lọ wá àwọn opó ní local local government, kóun gangan kó wá àwọn opó tó lè súnmọ́, kó bless àwọn opó, bóyá Ọlọ́run lè lò yẹn láti ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n ojú ọ̀run ẹlẹ́sìn Ọ̀yọ́ ó ṣókùnkùn díẹ̀. Ó ṣókùnkùn. Thank you. Olúwa yóò wà pẹ̀lú wa. Èkejì, kí a gbọ́ eléyìí. Number two, mo rí machine gun ńlá tó máa tá máa fi ja ogun. Mo rí àwọn tó wọ aṣọ north, tí wọ́n wọ ọ̀pọ̀lọpọ̀ aṣọ náà tí jókòó síwájú wọ́n wà. Mo rí Tinubu lẹ́yìn machine gun yẹn. Ṣùgbọ́n bí mo ṣe rí àwọn tó wà wájú ló ń wà. Olúwa, kí ni mo rí? Tí ìjọba Tinubu bá máa wá sórí, tó bá máa gbàjọba ní 29 of May, ọba àwọn bá ní ká gbàdúrà, ìjọba yẹn òun máa wà ní olórí, ṣùgbọ́n kì í sọ agbára ìjọba yẹn ò ní sí lọ́wọ́ ẹ̀. Bí mo ṣe rí nìyẹn o. Ó wà lẹ́yìn, but àwọn tó ń darí ẹ̀ wà wájú. Agbára ìjọba yẹn kò kúrò níbi tíjọba ti end. Ìyẹn ló dẹ̀ máa fà á. Machine gun yẹn gbà tó wà síwájú díẹ̀, ó bẹ̀rẹ̀ sí í fì bíi pé kó wọgbó, kó ṣe tó ń rè fí balabala. Olúwa ní ìjọba Tí mo rò pé Tinubu wùn nìyẹn o. Òun gangan kà dúró bíi figurehead, ṣùgbọ́n àwọn tó wà nínú ni yóò máa darí ẹ̀. Tó bá sì wá sọ pé òun ò gbà, ó fẹ́ lọ agídí, Olúwa ní wàhálà máa bẹ́. Ẹ kọ ìran ẹ sílẹ̀ torí ọ̀la. Number 3, mo rí wọ́n gbé mi lọ sí ìlú Governor House ní Kaduna. Mo rí mọ́tò APC ó ń jáde ní Governor House, wọ́n kó jáde, mọ́tò PDP ló wá wọbẹ̀. Tá a bá gbàdúrà dáadáa, APC ò ní retain governorship election ní Kaduna, àfi àánú àti àdúrà nìkan. Olúwa kó jẹ́ kí ìfẹ́ rẹ̀ ṣẹ. Number 4, Olúwa mú mi rí àwọn G governor. Mo rí àwọn mẹ́rin sunkún, nínú rẹ̀ ní Wike. Mo rí ìkùkù ńlá bo Wike tí kò tí ì jáde nínú ìkùkù yẹn. Kí lè túmọ̀ àtàkùn? Olúwa sọ pé lẹ́yìn ìdìbò, ohun tí yóò ṣẹlẹ̀ sí wọn ni mo rí yẹn. Àwọn 5G governor tí wọ́n ń jà ní ilẹ̀ South South yẹn ní tí mo rí nìyẹn. Olúwa ní ìkùkù tí mo rí yẹn yóò wọ wàhálà tó lágbára. Thank you. Ní ìtẹ̀síwájú, mo tún rí, ẹ tún gbọ́ mi o, mo rí chairman INEC, mo rí ó ń sáré ó ṣubú, ó ń sáré ó ṣubú. Ní àìpẹ́ mo rí pé sèèní wà lọ́wọ́ ẹ̀ méjèèjì àtẹsẹ̀, ó dẹ̀ káwọ́ sẹ́yìn nílé ìdájọ́. Olúwa, kí ni ìtumọ̀ àti àti tí mo rí? Mi ò mọ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wà lọ́wọ́, bóyá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ọ̀run àbí tayé. Lẹ́yìn election, wàhálà wà níwájú ẹ̀ tó lágbára. Kì í ṣe eléyìí tá à ń gbọ́ yìí, ṣùgbọ́n wàhálà àtẹ̀sí ńlá ń bẹ níwájú rẹ̀ nítorí ìbọ̀dì tó gbà fún Nàìjíríà. Ẹ̀kọ́ ilẹ̀. Ní ìtẹ̀síwájú, Olúwa sọ fún mi wípé àwọn ẹgbẹ́ kan máa team up pẹ̀lú ẹgbẹ́ tuntun kan, àti ẹ̀tí ìgbórúkọ ẹgbẹ́ yẹn, pé wọ́n team up ní ọjọ́ ọ̀la Nàìjíríà. Àwọn ló máa borí APC and PDP ní Nàìjíríà. Ẹ lọ kọ́ tí mo sọ sílẹ̀ torí àmọ́lá wòlíì lè lọ. Àwọn ló máa borí tí wọ́n á gbàjọba, nítorí pé ní ọ̀run, mò ń sọ tẹ̀mí ni omi ò sọ tayé o. Ní ọ̀run, ìjọba PDP àti APC kò sí wọn ní Nàìjíríà, wọn ò exist ní ti ẹ̀mí, but tayé wọ́n sì ń rule. Thank you. Ní ìtẹ̀síwájú, ohun tí Olúwa tún rí, mo rí fọ́tò first lady méjì, mi ò gbọ́rú ẹ̀ rí, ó wà lójú ọ̀run. Mo wá béèrè pé ní Olúwa sọ pé ìjọba tuntun tó ń bọ̀ nìyẹn. Olúwa sọ pé màmá rẹ̀ ní Tinubu ìṣáàdà nínú ìjọba wọn yẹn tí Ọlọ́run tí wọ́n bá gun orí àléfà ni o, ìṣáàdà kíyàwó kú, bóyá ìyàwó fẹ́ kú ni o, bóyá ọkọ ló fẹ́ kú, èmi ò gbọ́ bí tí first lady ti máa di méjì, ṣùgbọ́n mo rí first lady tí mo rí nìyẹn, wọ́n kọ first lady sínú gíláàsì yẹn. Ẹ gbàdúrà o, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, ẹ gbàdúrà o, òun ò ní kú, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ lòmíì ṣe o. Ẹ gbàdúrà o, mo rí o, mi ò mọ̀ bóyá kí n wá ṣe ọ̀nà tèmi gbà rí yìí náà ló fẹ́ lọ o, ṣùgbọ́n ọ̀rọ̀ mídíà lélẹ́yìí mi ò tún sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ kí ọba Àkúrẹ́ àti Èwí Ọ̀fadó lọ́dọ̀ wa kárí mẹ́sẹ̀gì yìí o. Mo rí wọ́n gbé mi lọ sí ààfin àwọn méjèèjì. Ọba àwọn bá sọ fún mi wípé tí Èwí of Adó àti Déjì of Àkúrẹ́ bá fẹ́ kí ọmọ Àkúrẹ́ ó ṣe gómìnà ní Ondo State, kí ọmọ Adó Èkìtì ó ṣe gómìnà, Olúwa ní kàn ṣiṣẹ́ ńlá kan o. Iṣẹ́ yẹn dẹ̀ ni pé gbogbo iye gómìnà tó ti jẹ ní state yẹn, kí wọ́n lọ ìlú wọn, kí wọ́n lọ bu yẹ̀pẹ̀ lú wọn, kí wọ́n dẹ̀ wá ìránṣẹ́ Ọlọ́run iye gómìnà tó ti jẹ yẹn, kí wọ́n kó iyẹ̀pẹ̀ yẹn wá sí ààfin. Nígbà tá a bá kó dé ààfin, tí a bá rẹ́ni tó súnmọ́ ọba tó dẹ̀ jẹ́ àbí ọba, kí wọ́n tẹ̀sí sí mi ò lórí mẹ́sẹ̀gì, wọ́n sọ àdìtún ńlá kan tí wọ́n á ṣe tó máa ní ìdí ilẹ̀ ọjà pẹ̀lú, kí wọ́n ṣe láti yí ègún pé ọmọ Adó ò ní ṣe gómìnà ní Ẹdó ní Adó Èkìtì, àbí ọmọ Àkúrẹ́ ò ní ṣe gómìnà ní Oǹdó ní Àkúrẹ́ lóńdó State lákòókò yìí. Olúwa tí a bá ti ṣe, kò síbi tán fẹ́ gbégbà. Olúwa ní ẹ̀gún burúkú kan àbí ogun burúkú ni pé ọmọ Àkúrẹ́ ò ní ṣe gómìnà ní Oǹdó State àbí ọmọ Adó ò ní ṣe gómìnà. Olúwa ló máa ba ègún yẹn jẹ́. Àfi ọba náà dẹ̀ máa fi parí ẹ̀ sí. Èyí tó kù tá a bá tẹ̀ sí màbá pè mí, màá sọ àdìtú ẹ̀ fún yín, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ní ìtẹ̀síwájú, mo rí adé méjì pẹ̀lú òṣùmàrè tó sáré káàkiri lójú ọ̀run. Lójijì ó wọlẹ̀ wọ̀. Bó ṣe wọlẹ̀ báyìí, mo béèrè, Olúwa ní ní àìpẹ́ yìí nínú ìrìnàjò 2023, ọba olókìkí méjì kan ó fẹ́ lọ o nílẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ kí mẹ́sẹ̀gì ó lọ́dọ̀ ilẹ̀ Yorùbá. Ọba olókìkí nílẹ̀ Yorùbá méjì méjì ń pinnu láti kúrò. Mo mọ stéètì méjèèjì tí mo ti rí kíní yẹn tó wọlé o. Mo rí Oǹdó, mo rọ́yọ́, mo rí stéètì wọn yẹn, mo lè sọ, ṣùgbọ́n mo dúró níbẹ̀ o. Finally, ní ti ọ̀run o, mo ti sọ lẹ́ẹ̀kan o. Ní ìparí, kí n tó máa lọ, kí n tó parí fún wa, ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ojú ọ̀run ní Nàìjíríà sì dúdú o. Lẹ́yìn ìbò gómìnà, lẹ́yìn swayin tó bá máa wáyé ni o, ojú ọ̀run ní Nàìjíríà ti dúdú.
Olúwa ní ká gbàdúrà dáadáa o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má sùn o. Pàápàá bó tẹ̀ jẹ́ pé Ọlọ́run sọ pé àwa Kìrìsìtẹ́nì ti ṣe ọ̀run, ohun tá a rán mi sí wa nìyẹn o. Ká yí padà o, ká yí padà o. Olúwa yóò wà. Àtẹni tánẹ́ẹ̀kì kéde pé ó wọlé, àtẹni tí ò wọlé, Olúwa ní wọ́n sì ní ewu ńlá o. Nínú gómìnà wọn, nínú ẹlẹ́sìn ní APC gómìnà, mo mà sì rí ọ̀fọ̀ ńlá kan. Ká gbàdúrà o kí ìjọba Buhari tó tẹnubodò. Mo sọ fún wa o. Ní ipa tí àwọn àlàyé nípa ọ̀nà àbáyọ tó Ọlọ́run sọ fún mi, àwọn ọmọ Ọlọ́run, ẹ má sì mí gbọ́ o. Olúwa ní tí a bá fẹ́ jẹ́ kí ìjọba ìnira ó tó máa darí wa lọ Nàìjíríà, tó bá ti di 29 of April sí 29 of May tí ìjọba máa yípo, Olúwa ní ká máa yin òun o. Tí a bá yìn ìjọba tí ó bá gorí àléfà, ẹni ìjọba tí ò bá ti ṣèfẹ́ Ọlọ́run, Olúwa ló máa yí dànù. Àṣírí tó wà ń bẹ́ẹ̀ nìyẹn o. Thank you. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run ká ń gbọ́ ìran tó kẹ́yìn yìí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní orí pápá, wọ́n wọ aṣọ tó ti ya, ìgbẹ́ wà lára wọn. Aṣọ àlùfáà, aṣọ àfáà, ìgbẹ́ wà lára wọn tó pọ̀. Olúwa, kí leléyìí o? Ọba àwọn bá sọ fún mi ní ìbẹ̀rẹ̀ oṣù yìí pé gbogbo obìnrin tí wòlíì àbí ìránṣẹ́ Ọlọ́run bá bá sùn, tí í ṣàwọn gangan ló ní interest ẹ̀, àti tí àáfàá tó bá sùn, tí í ṣàwọn gangan ló gbéra wọn fún, tó jẹ́ pé wọ́n bá yín sùn ní ọ̀nà àìtọ́, àbí wọ́n bá yín sùn nítorí pé ogun gbé yín lọ dọ́dọ̀ wọn, wọ́n wá lo opportunity yẹn láti bá yín ní àjọṣepọ̀. Olúwa ni wọ́n ti ba ayé, wọ́n ti ba àkàkà jẹ́ mọ́ yín lára. Nǹkan tí mo máa sọ rèé, ó lè jẹ́ media, mo sọ eléyìí nítorí pé wòlíì ni mí lábẹ́ bó tún wọ́n rí. Ẹ lọ ra Bíbélì tuntun, ẹ kọ orúkọ ẹnìyẹn, ẹ kọ sínú Bíbélì yẹn, kó lo ọjọ́ 9 kẹwàá gẹ́gẹ́ bí ọjọ́ tá a bí fún òru 9, bóyá 2 to 3, bóyá 12 to 1, kí ẹ wá máa gbàdúrà. Olúwa, gbogbo májẹ̀mú òdì tí wòlíì yìí mú mi wọ̀, àbí tí àáfàá yìí mú mi wọ̀, Olúwa gbà mí. Ogun tó gbìn sínú ayé mi, Olúwa dá ogun yẹn padà. Kẹ́ẹ̀dẹ̀ kọ orúkọ àáfàá yẹn àbí wòlíì yẹn àbí ìránṣẹ́ Ọlọ́run yẹn sínú ìwé funfun tẹ̀ tẹ̀ sínú Bíbélì yẹn. Nígbà tó bá di ọjọ́ kẹsàn-án, oh God, mo máa sọ eléyìí. One, tó bá di ọjọ́ kẹsàn-án, tó bá jẹ́ yín lẹ gbéra yín lọ bá wòlíì yẹn àbí àáfàá yẹn, tó jẹ́ yín lẹ ní interest, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni pé ẹ ti fẹ́ kúrò nínú ìgbèkùn rẹ̀, ẹ anoint orúkọ yẹn, kẹ́ ẹ béèrè fún àánú fún ara yín, kẹ́ ẹ lọ sọ pípa yẹn nù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wòlíì yẹn bẹ́ẹ̀ ló ṣe ń ṣe àbí àáfàá yẹn, ẹ má ṣe ìkan, ẹ ṣe ìkan yìí. Ìsáádà lẹ́yìn ọjọ́ kẹsàn-án, kẹ́ ẹ yàgbẹ́ sí orí orúkọ yẹn, kẹ́ ẹ lọ sí ọ̀kẹ́, kẹ́ ẹ yà, kẹ́ ẹ tọ̀ sórúkọ yẹn, kẹ́ ẹ wá petrol, kẹ́ ẹ dáná sun, kẹ́ ẹ dáná sun orúkọ yẹn. Ẹni bá ti wá ọ̀ràn máa rí ni. Gbogbo àwọn wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run àbí àfáà tí wọ́n máa bá àwọn ọmọ Ọlọ́run máa ń sùn àbí ayaláya nítorí pé ìṣòro gbé wọn lọ dọ́dọ̀ wọn, Olúwa ní wọ́n ti wọ wàhálà lọ́dún yìí. Tẹ́ ẹ bá ti lè ṣe, ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn àyànfẹ́. Olúwa ló máa gbà wọ́n. Tí a bá dẹ̀ wá rẹ́ nìkankan tó larí òkú yẹn kọjá, ó lè text orúkọ sí mi. Tó bá ní ìkankan tán fẹ́ béèrè tí ò yé wọn, wọ́n text sórí nọ́mbà mi. Àwọn ohun tí Olúwa rán mi sí àwọn ọmọ Ọlọ́run ní ti òní ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2023 nìyẹn. Finally, wòlíì tó bá ń wá sórí media ní gbogbo ìgbà, nǹkan kan ṣẹlẹ̀ sí ni. Tẹ́ ẹ̀ bá rí mi, àkókò tí mo wá sórí media léraléra ẹ̀, nítorí àkókò tá a wà yìí, ó ní ìdìdásí wòlíì. Ní èkejì, mo fẹ́ sọ fún wa wípé lábẹ́ bó ti wù kó rí. Ní èkejì, mo fẹ́ sọ fún wa, àwọn tí ó ń pè mí tó ń béèrè ìtọ́ni àti kí làwọn, kí ni ìtọ́ni wòlíì, àwọn fẹ́ mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Mi ní tàn yóò mú wo wọn bí ẹni tí ò lóye Bíbélì. Bí Námánì ṣe ní agbára tó, ó wá wòlíì lọ ni. Bí Níkódòmù ṣe jẹ́ olórí kàǹtó, ó wá Jésù lọ ní privacy ni. Kò sí wòlíì tó tọ́ tó lè sọ àdìtú àti àṣírí ayé yín fún yín nínú media. Ẹ wá wòlíì ọmọ Ọlọ́run tó wà lágbègbè yín, ẹ lọ bá a. Àwọn tó bá dẹ̀ tọ́lùmí Ọlọ́run bá darí wọn tán lè wá rí mi, wọ́n lè wá rí mi. Ìyẹn pé ẹ̀mí Ọlọ́run darí yín ni ní every Thursday, aago 6 sí 9 ní nọ́mbà 4 God Grace Estate, Asimolowo, Yakiyoyo bus stop, Mòwe, Ogun State, every Thursday àbí every second Saturday ní the same address. Or kí wọ́n text sí mi ní 08038030562. Ohun tí mo lè sọ fún yín nìyẹn o. Mi ò lè, mo lè gbàdúrà fún gbogbo èèyàn lórí phone, but mi ò lè sọ àsọtẹ́lẹ̀ fún gbogbo èèyàn lórí phone. Irọ́ ló wà bẹ́ẹ̀ o. Ní síwájú sí, kò sí wòlíì tó tọ́ tó lè máa sọ ìran fún ẹ lórí media, ó parọ́ ni o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Mo dẹ̀ fi àkókò yìí ní on the 21 oṣù yìí ní aago 12 sí aago 3 tí Olúwa ní kí n gba ìwẹ̀ ọdún 3 fún Nàìjíríà, fún ìjọ CAC, Fún àwọn ọmọ Ọlọ́run tó ti kúrò nínú Olúwa, ó máa pé ní ọjọ́ yẹn. Olúwa àwọn ọmọ ogun dẹ̀ ní kí n gbé ìpàdé kan kalẹ̀ fún wákàtí 3, kí n pè é ní "Mi ò jìyà mọ́, ìyà mi dópin". Kí n fi ọ̀sùn yẹn nìkan lÓlúwa ní kí n ṣe, kí n fi gbàdúrà, kí n fọwọ́ kalẹ̀, kí n fọdún 3 súre fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá lè wá, àbáwọn tó bá lè join lórí media. Thank you. Olúwa wà pẹ̀lú wa o. Mo ti dúró ní àwọn kan ní jùlọjùlọ. Kí ni ìbànújẹ́ tí mo ní tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run gbọ́? Ìbànújẹ́ náà ni pé gbogbo ẹni tó ń pè mí ní ọdún yìí, kò sẹ́ni tó pè mí tó ní mo fẹ́ dọ́run. Gbogbo wọn, ogun, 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 ogun. Mo dẹ̀ ń sunkún. Kò sẹ́nìkan tó lè pè pé, "Prophet, bó ni mo ṣe fẹ́ dọ́run?" Ah, ó bà mí nínú jẹ́ púpọ̀. May the Lord help us in Jesus' name. Àwọn tó dẹ̀ sọ pé kí n máa sọ̀yìnbó, mi ì fi bẹ́ẹ̀ gbọ́yìnbó. This is a public program, mi ì lè sọ̀yìnbó kàntikànti. So Yorùbá mi yìí ni mo sọ. Finally, ní tilẹ̀ Yorùbá, ó lè pọ́ lè yá, Yorùbá máa dá dúró o. Ẹ lọ kọ́ ilẹ̀ ọ̀yàn ọmọ Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ jẹ́ n gbàdúrà mẹ́ta sí mẹ́rin. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ pín message lórí YouTube, Instagram, káàkiri, káwọn ọmọ Ọlọ́run kan lè gbọ́. Gbólóhùn àkọ́kọ́ rẹ̀: ibi tí ìran ènìyàn dé láyé làánú yóò ti wá yín rí. Gbólóhùn èkejì: ìbínú Ọlọ́run lórí ayé, àánú máa yí kúrò lórí yín. Gbólóhùn ẹ̀kẹta: gbogbo agbára tí ènìyàn kì í bọ́ lọ́wọ́ rẹ̀ dọ́jọ́ ikú tí ń gbomijé lójú èèyàn, àánú máa gbà yín lọ́wọ́ ẹ̀. Gbólóhùn ẹ̀kẹrin: àárín àwa àtọlọ́run kò ní dàrú. Ògo ni fún Jésù lókè ọ̀run. Wọn ò ní fi ikú ọmọ ka ọmọ. Bó o ti forward message tó pín, tó dẹ̀ listen sí, tó sọ fáwọn èèyàn, ẹ listen sí message, àánú látọ̀run wá yóò wá ọ rí. Ẹ̀yin tẹ́ wá post message, tẹ́ forward ẹ̀ ní YouTube, Instagram, káàkiri Facebook, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní o abẹ́ bó ti hùn kó rí, gbogbo agbára láyé àtọ̀run kò ní borí yín. Ẹ gbàgbára. Thank you, God bless you. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ibi tí mo ti dúró nìyẹn. Finally, gbogbo wòlíì, ẹ lọ yí padà. Àwa wòlíì Ọlọ́run, ẹ yí padà. Àti bà ayé ìjà, àti bà nǹkan jẹ́, ẹ já padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé o, ogun mẹ́ta èèyàn nígbàdúrà, Ọlọ́run ní gbọ́ o. Olúwa wà pẹ̀lú wa o. Thank you, God bless you. My name remain the same, Israel Nasiri Olúwagbémi dìde. My number remain the same, 08038030562. Mo gbàdúrà, election tí ń bọ̀ lọ́nà yìí, ayọ̀ ló máa já sí. Ẹ gbàdúrà méjì sí mẹ́ta fún mi. Olúwa, jẹ́ eré Kristi kí n torí kù. Olúwa, má jẹ́ parí ìrìnàjò mi sínú ẹ̀sìn àtàbámọ̀. Olúwa, bí mi ò bá ní ohun gbogbo láyé, jẹ́ kí wòlíì Násìrì ó dọ́run àtòun àtayà àtọmọ. Thank you, thank you, God bless you.